Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọmọ Akin TV, akínkanjú ọmọ ilẹ̀ Oòduà. Lórí Justice for Mohbad náà la mú wá lọ́tẹ̀ yìí. Agbẹjọ́rò bàbá Mohbad, wọ́n ti sọ̀rọ̀ síta o, wọ́n fi lẹ́tà ránṣẹ́. Ẹ jẹ́ n ka lẹ́tà náà jáde, òun ni mo gbé sójú fọ́nrán yìí, ẹ jẹ́ n kà á. Our attention has been drawn to a news publication by Ms. Bosede Adeyemo, also known as Mama Mohbad, in the Punch Online TV, where she said Mohbad's dad told her that he was the one who told Prime Boy to run away. Our client, Mr. Joseph Aloba, categorically and unequivocally denies this wrongful and criminal assertion from his former wife. Our client wishes to state that he did not and has not had any talks or discussions relating to the death of his son or any other issues with the said Prime Boy. The only time that they met after the death of his son Mohbad was at coroner court sittings, where Prime Boy and our client only exchanged pleasantries in the presence of everyone, and there was no discussion between them. This present statement is no doubt a lie coming from the mouth of a mother who has compromised her conscience and whose callous complicity is shrouding the cause of her son's death and driving her crazy. Òun ni mo ti kà fún yín lédè èbó yìí, bó ṣe kọ nínú lẹ́tà náà ni. Ẹ gbọ́, tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́, ẹ tẹ subscribe button bẹ́ẹ̀. Orí ìkànnì Ọmọ Akin TV náà lẹ́wà. Ẹ máa rí notification bell kan náà lẹ́gbẹ̀ẹ́, ẹ click notification bell yẹn ló máa ta yín lólobó tá a bá ti ń mú àwọn update wá bá ṣe mú wá báyìí. Ẹ wò ó ná lórí lẹ́tà tẹ tí mo kà síta ẹ tí bàbá àwọn lọ́ọ̀yà bàbá Mohbad jù síta. Ẹ gbọ́n náà, kí lẹ rí ń bẹ̀? Èyí tẹ́ bá rí ń bẹ̀, já lọ comment section láti tún lọ máa dá jíròrò lọ lórí ẹ̀.